Nítorí a ti kọ́ wípé, ta ni yóò sọ wípé kí a má ṣe irú ọmọ Ábúráhámù lóore ní ọjọ́ Olúwa? Nítorí pé ọjọ́ òní jọjọ́ Olúwa, mo gbàdúrà, irú ọmọ Ábúráhámù ni ìwọ ṣe. Mo gbàdúrà lónìí, Olúwa ṣe ọ́ lóore. Lórúkọ Jésù, gbogbo oore tí ọkàn rẹ ń fẹ́ tó ń wọ̀nà fún, ó yá kó tẹ̀ ọ́ lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, agbára ọjọ́ òní, ọjọ́ Olúwa, ọjọ́ ìbùsí Olódùmarè, lórúkọ Jésù Kristi, ire kó wọnú ayé rẹ, ìbùkún kó wọnú ayé rẹ. Lórúkọ Jésù, bó o ti ń lọ jọ́sìn lónìí, ó bolúwa pàdé, áńgẹ́lì àánú kó bá ọ pàdé, áńgẹ́lì ìpèsè kó bá ọ pàdé. Nínú ìsìn tó ń lọ lónìí, lórúkọ Jésù Kristi, lọ gba ire Olúwa, gba ìtúsílẹ̀, gba ìdáǹdè, gba ìbùkún. Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà, ìjáde rẹ nínú ilé ìsìn lónìí, ìbùkún ni fún ọ. Ó múre wá sílé, ọjọ́ òre ní gbogbo ìṣòro àti ìdè rẹ lónìí kó tú, ìdè kó já, kó gba ìwòsàn, kó gba àlàáfíà, ìbùkún mọ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù.